Dr. Dollar Entertainment.
Ó tí rí kankan, ó ṣe rádaràda, kò ṣí ojú ẹ, kò la ojú ẹ, kò ṣe kíni, kò ní bírè. Ó yá, ò baby, bá mi nísàlẹ̀, tó bá lè jù, bá mi nísàlẹ̀, tó bá lágídí, bá mi nísàlẹ̀, tó bá lè fún, bá mi nísàlẹ̀. Ò baby, bá mi nísàlẹ̀, tó bá lè jù, bá mi nísàlẹ̀, tó bá lágídí, bá mi nísàlẹ̀, tó bá lè fún, bá mi nísàlẹ̀. Sugar mommy, sugar mommy, sugar daddy, sugar daddy, lollipop, lollipop, poppy lolly, poppy lolly, send me credit, send me credit, 10,000, 10,000, credit alert, 10 million, 10 million. Yokoko, yokoko, èèyàn yòókò súnà, katapila, baby mama sita. Yokoko, yokoko, èèyàn yòókò súnà, katapila, baby mama sita. Dubai, Dubai, shopping, shopping, Burj Khalifa, lobby, lobby, Amarama, Shikodi, Chinasa, oh baby, baby, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ pọ̀ tí, orí kìtì, ó gbìgbì, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ pọ̀ tí, orí kìtì, ó gbìgbì, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ pọ̀ tí, orí kìtì, ó gbìgbì, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ pọ̀ tí, orí kìtì, ó gbìgbì. Sugar mommy, sugar mommy, sugar daddy, sugar daddy, lollipop, lollipop, poppy lolly, poppy lolly, send me credit, send me credit,